Ẹ ṣé wọ́n ṣì wà
Wọ́n ṣì wà lọ́pẹ́rẹ́sàn yẹn gan ni òye yìí.
Oh, àtàná ni. Ok, protest ló ń lọ lọ́wọ́. Ok, ó ti yé mi, àtàná ni. Ah, so wọ́n protest lọ́nà báyìí. Ah, ṣé ọ̀tá ni tí.
Ẹbí òtẹ̀ wá jẹ́ kò jẹ́ ní.
Iṣu Ọ̀gbẹ̀sẹ̀ Road, Iṣu Ọ̀gbẹ̀sẹ̀ Road láwà báyìí o. Wọ́n náà wá kidnap níbí ní bóyá lálẹ́ àná. Wọ́n náà kó àwọn èèyàn 16 ní church. Gbogbo ọ̀nà dí o lórí protest yá. Ó ní o protest, ọ̀nà dí. Iṣu Ọ̀gbẹ̀sẹ̀ ní o. We don't know what is going on o. Ah, ó ga o. Ah, save mọ́ o. Ṣọ́ọ̀ṣì lọ́sọ̀pọ̀ tún ti gbé àwọn èèyàn báyìí o. Ṣọ́ọ̀ṣì níṣù Ọ̀gbẹ̀sẹ̀. Àmọ̀tẹ́kùn gbogbo wọn ló wà níbí o. Àmọ́ bóyá alẹ́ yìí ló bóyá ó ṣẹ̀ ṣẹlẹ̀ báyìí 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 ni o. Àbí àwọn kan sọ pé òru ló ṣẹlẹ̀, àwọn kan sọ pé ó ṣẹ̀ ṣẹlẹ̀ báyìí báyìí ni. Gbogbo ọ̀nà dí o. Àmọ̀tẹ́kùn wà níbí, everybody wà níbí. Everybody ti àkọsẹ̀ mọ́ ṣọ́ọ̀ṣì tó ti ṣẹlẹ̀. Ó ti dí o. Ọlọ́pàá wà níbí. Ondo State ní o. This is Ondo State. Okay, ó dà ṣọ́ọ̀ṣì yìí ni. Ah. Ah, ó ti lágbára o. Ọlọ́run ṣàánú wa o. Èmi fúnra mi wà ń bẹ̀ báyìí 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 ni o. Ó ti dí o. Ó ti dí o. Ó yá jẹ́ sá.